Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ kẹta oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ju oore ọ̀fẹ́ lọ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Róòmù orí kẹfà ẹsẹ̀ ìkíní. Ǹjẹ́ àwa ó ha ti wí, kí àwa kí ó ha jókòó nínú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ kí ó lè máa pọ̀ sí i? Róòmù orí kẹfà ẹsẹ̀ ìkíní. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí karùn-ún, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹjọ títí dé ẹsẹ̀ ìkẹrìnlá. Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà láradá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Nítorí náà àwọn Júù wí fún ọkùnrin náà tí a mú láradá pé, ọjọ́ ìsinmi ni òní, kò tọ́ fún ọ láti gbé àkéte rẹ. Ó sì dá wọn lóhùn wípé, ẹni tí ó mú mi láradá, òun ló wí fún mi pé, gbé àkéte rẹ kí o sì máa rìn. Nígbà náà ni àwọn wọ́n wá bi í léèrè wípé, ọkùnrin wo li ẹni tí ó wí fún ọ pé, gbé àkéte rẹ kí o sì máa rìn? Ẹni tí a mú láradá náà kò sì mọ ẹni tí í ṣe, nítorí Jésù ti kúrò níbẹ̀, nítorí àwọn ènìyàn púpọ̀ wà níbẹ̀. Ẹsẹ̀ kẹrìnlá, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Lẹ́yìn náà Jésù rí i ní tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, wò ó, a mú ọ láradá, má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tí ó burú jù yìí lọ kí ó má bàa bá ọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ìwé Jòhánù kínní orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ wípé ìfẹ́ ni Ọlọ́run. Bákan náà Hébérù orí kejìlá ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n wípé iná ajónirun tún ni. Ọ̀pọ̀ àwọn ènìyàn wà ní ìhà ajónirun rẹ̀, ṣùgbọ́n wọ́n rò pé àwọn wà ní ìhà ìfẹ́ rẹ̀. Má ṣe jẹ́ kí a tàn ọ́ jẹ lọ́wọ́ àwọn tó ń yọ́ sọ fún ọ pé ní kété tí o bá ti di ọmọ Ọlọ́run, o lè ṣe bó bá ṣe wù ọ́. Wọ́n sábà máa ń sọ pé nítorí pé Bíbélì sọ pé oore ọ̀fẹ́ wà nípasẹ̀ Jésù bí a ti rí nínú ìwé Jòhánù kínní orí kẹtàdínlógún. Ṣùgbọ́n Bíbélì sọ pé Jésù ní oore ọ̀fẹ́ nítorí Jésù ju oore ọ̀fẹ́ lọ púpọ̀. Ó mú oore ọ̀fẹ́ wá, ṣùgbọ́n o kò ní rí níbikíbi nínú Bíbélì tí a ti sọ pé Jésù ní oore ọ̀fẹ́. Tí Jésù bá kún fún oore ọ̀fẹ́ nìkan, Jòhánù kínní orí kẹrìnlá yóò ti sọ pé ó kún fún oore ọ̀fẹ́, yóò sì dúró níbẹ̀. Ṣùgbọ́n ó tẹ̀síwájú láti fi òtítọ́ kún un. Nínú Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ ìkẹfà, Jésù wí pé, èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò tilẹ̀ sọ pé èmi ni oore ọ̀fẹ́. Nígbà tí ọ̀pọ̀ nínú àwọn ọmọ mi bá fẹ́ pani lẹ́rìn-ín, wọn yóò ya àwòrán mi tí ó wọ bow tie tó sì mú tambourine dání. Kò sí bí àwòrán náà ṣe panilẹ́rìn tó, nígbà tí àwọn ènìyàn bá rí bow tie àti tambourine náà, wọn yóò sọ pé èmi ni àwòrán náà ń tọ́ka sí. A sábà máa ń rí mi pẹ̀lú tambourine, ṣùgbọ́n èmi kọ́ ni tambourine náà. Ẹ jẹ́ kí a sọ pé tambourine náà máa ń mú mi rẹ́rìn-ín sí ọ. Tí mo bá ní tambourine lọ́wọ́ mi gẹ́gẹ́ bí mo ṣe máa ń bá ọ ṣe tí o sì ṣe ohun tí kò dára, mo lè pinnu láti fi tambourine náà sílẹ̀.
Dẹ́kun ẹ̀rín rínrín kí n sì bá ọ wí. Nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 11 sí 12, Bíbélì sọ pé oore ọ̀fẹ́ tí ó ń mú ìgbàlà wá fún wa ń kọ́ wa pé kí a sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé. Nígbà tí ẹnìkan bá jẹ́ aláìwà bí Ọlọ́run tí ó sì fara mọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ayé ní orúkọ oore ọ̀fẹ́, ẹni náà ti kọ ìgbàlà tó ti ipa oore ọ̀fẹ́ wá àti pé yóò rí ìhà ajónirun ti Ọlọ́run. Olùfẹ́, mo gbà ọ́ nímọ̀ràn kí o gbọ́n. Jẹ̀gbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú un. Bí ó tilẹ̀ jẹ́ pé Jésù Kristi kún fún oore ọ̀fẹ́, tí ènìyàn bá fi ọwọ́ yẹpẹrẹ mú oore ọ̀fẹ́ náà, yóò fi ìhà ajónirun rẹ̀ hàn irú ẹni bẹ́ẹ̀. Pinnu ọkàn rẹ láti má ṣe sọ oore ọ̀fẹ́ Ọlọ́run di asán lórí ayé rẹ gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Gàlátíà orí 2 ẹsẹ̀ 21. Oore ọ̀fẹ́ Ọlọ́run wá láti ràn ọ́ lọ́wọ́ láti borí ẹ̀ṣẹ̀, kì í ṣe ìwé àṣẹ láti máa gbé nínú ẹ̀ṣẹ̀. Ṣe iṣẹ́ ribiribi fún ìjọba Ọlọ́run pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run ti pèsè fún ọ nípasẹ̀ Jésù Kristi. Dàbí Pọ́ọ̀lù Àpọ́stélì, ẹni tí ó sọ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ló mú òun ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ fún Ọlọ́run gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 10. Kókó inú ẹ̀kọ́ yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó ń fún wa, òun ni ó fún wa ní ìgbàlà, òun sì ni ó ń fún wa ní agbára àti ipá láti má dẹ́ṣẹ̀, láti ṣiṣẹ́ takuntakun fún Ọlọ́run. Oore ọ̀fẹ́ yìí ó wá fún wa láti lè kọ́ wa bí a ti ń sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé yìí. Kì í ṣe ìwé ẹ̀rí fún wa láti dẹ́ṣẹ̀. Arákùnrin, arábìnrin, mo bẹ̀ ọ́, má fi ọwọ́ yẹpẹrẹ mú oore ọ̀fẹ́ yìí kí Ọlọ́run má bàa fi ìhà ajónirun rẹ̀ hàn ọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run kì í ṣe àwáwí láti dẹ́ṣẹ̀. Orin Má ṣe fara fún ìdánwò nítorí ẹ̀ṣẹ̀ ni.
Fara fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni. Ìṣẹ́gun kan yóò fi pa mìíràn fún ọ. Máa jà bí ọkùnrin, ṣẹ́gun ìbínú. Máa tẹjú mọ́ Jésù, yóò mú ọ lájà. Ìrìnkò olùgbàlà fi pa ohun tùnú fún ọ. Ó fẹ́ràn ọ lọ́wọ́, yóò mú ọ lájà. Máa kó ẹgbẹ́kẹ́gbẹ́, máa sọ̀rọ̀ kọ̀rọ̀, máa ṣe pé orúkọ Ọlọ́run lásán. Jẹ́ ní tí ronú àtolótìtọ́. Máa wo Jésù títí yóò mú ọ lájà.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jóòbù orí 35, orí 36, orí 37 àti orí 38 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, Fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù, tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.